Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbẹ̀yìn olólùfẹ́ mi Yinka TNT. Gbogbo ẹ̀yin ẹ, ìyàwó mi ò fẹ́ jẹ́ kí n mu òbò òun. Ẹ tí bá mu kọ́ ọkọ mi kò ń mu òbò mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin, obìnrin tó bá ní pé kẹ́ má mu òbò òun, ẹ lọ wádìí obìnrin yẹn dáadáa, nítorí ó lè jẹ́ complex, ó lè jẹ́ complex ló ń ṣerú obìnrin yẹn, torí wípé ìgbádùn kan tó wà tó ju wípé kí wọ́n mu òbò obìnrin, kí wọ́n jẹ idọ̀ obìnrin, kò sí ìgbádùn, kò sí nǹkan tó lè gbé obìnrin dé ọ̀run méje bí ó ṣe wípé kẹ́ ẹ lá òbò ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí, apart from that, tẹ́ bá lá òbò obìnrin, ó máa ń boost self esteem wọn, because wọ́n máa ń wò pé, ah, kọkùnrin tó lè jẹ òbò àwọn. Obìnrin tí ò bá gbà, ẹ lọ wò ìsẹ́dá kan pé gbẹ̀rẹ̀bí ti jẹ gbogbo òbò ẹ̀ tán. Ẹ mọ̀ pé òbò máa ń ugly, bóyá òbò ẹ̀ ugly, or kó jẹ́ wípé ó ní ìbò tán lábẹ́, or kó jẹ́ pé àwọn tó ti lo cream ti jẹ́ wípé ṣé àwọn pé téèyàn bá bo ara, kò lè bo ibi pẹ́tẹ́lẹ̀, ibi tó so mọ́ ibi pẹ́tẹ́lẹ̀ ẹ̀gbẹ́ òbò méjèèjì, bóyá àwọn tíbẹ̀ yẹn ti jóná, tó ti dúdú, tí kurukuru wà ń bẹ̀, torí tíbẹ̀ yẹn bá jóná, kọ́rọ́kọ́rọ́ tún máa ń wà ń bẹ̀. Àwọn irú àwọn obìnrin yẹn, wọn ò lè ẹni tẹ́ bá dẹ̀ máa jẹ òbò wọn dáadáa, wọ́n máa stretch ẹsẹ̀ wọn tán ni. Wọ́n láti fẹ́ itan wọn méjèèjì, kíkan wà ní Àbújá, kíkan wà lájégúnlẹ̀. In fact, tó bá jẹ́ orí table tí wọ́n ní kẹ́ jẹ òbò wọn gan, wọ́n lè gbé ẹsẹ̀ kan sórí table sókè, kán wá mú ẹsẹ̀ kejì kán fẹ̀ sí apá, kán fẹ̀ dáadáa, kán gbẹ́sẹ̀ kan sókè, kẹ́ lè ráyè fi orí wọ inú abẹ́ wọn dáadáa. Bẹ́ẹ̀ obìnrin tó bá ní gbẹ̀rẹ̀bí, tí gbẹ̀rẹ̀bí ti bà gbogbo abẹ́ ẹ̀ jẹ́, obìnrin tó bá ní kurukuru lábẹ́, obìnrin tó ti bóra ẹ̀rọ, àwọn obìnrin míì, egbò wà níbi itan wọn gangan, egbò gbogbo kìkìdá pẹ́tẹ́lẹ̀ wọn, kìkìdá tó so mọ́ òbò wọn, kìkìdá egbò ni. Obìnrin míì, kókókókó wà níbi òbò. Irú àwọn obìnrin yẹn, wọn ò ní lè la òbò sílẹ̀. Bẹ́ẹ̀ obìnrin tí òbò ẹ̀ bá mọ́, obìnrin tí òbò àǹtí koríko ẹ̀, obìnrin míì òbò ẹ̀ máa ń rùn, bóyá nínú ìdọ̀tí, bóyá nínú infection tí ò mọ̀ pé òun ní infection lọ́jọ́ pẹ́. Even cream gan, ó máa ń jẹ́ kó bo obìnrin rùn. So irú àwọn obìnrin tó mọ̀, obìnrin dẹ̀ máa mọ̀, ẹni burú mọ̀. Irú àwọn obìnrin tó mọ̀ pé òbò wọn ò dá ṣáká, tó mọ̀ pé òbò wọn ń ṣe àìsàn, kódà kó jẹ́ ìyàwó ilé, kò ní lè la òbò lẹ̀ fún ẹ. Bọ̀ wípé òbò ẹ já ṣáká, òbò ẹ ò sick, wàláì, o ò lè sọ pé kí wọ́n má jẹ òbò ẹ. Tí ọkùnrin bá fi lè offer láti jẹ òbò ẹ, ah, o wọ́n ní inú ẹ̀ á máa dùn ní pé ẹ ṣó máa gbẹ́nu sí ṣá, ṣó máa gbẹ́nu sí ṣá. Ó máa boost self esteem ẹ. And nǹkan tó lè gbé obìnrin dé ọ̀run méje àti tó lè gbé kúrò láti ilẹ̀ méje tó máa gbé dé ọ̀run méje, kò sí. I'm telling you, tó o bá mọ Psalm 51 àti Psalm 24 kà lórí, wàá rí wípé wàá bẹ̀rẹ̀ sí ni máa kà lórí wa. O ò ní kà tán, o ò ní kà dáadáa, bọ̀ wàá máa mú. Tó o bá mọ àwọn àyà kan, wàá rí pé wàá oríṣiríṣi nǹkan á máa bọ́ lẹ́nu ẹ tó bá ń jẹ òbò ẹ lọ́wọ́. So obìnrin tó bá sọ pé ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ìyàwó yín ò gbà, ẹ kọ́kọ́ wò ó bóyá ẹ̀yin tẹ́ máa ń body shame wọn ni. Tọkùnrin bá ń sọ fóbìnrin pé kinní kan tó ń wo obìnrin bákan bákan, tóbìnrin míì bá ti rí pé ọkọ tí mo fẹ́, ọkọ tó máa ń fẹ́ everything wà intact, tó dẹ̀ mọ̀ pé òbò òun ò wà intact, àbí tóbìnrin bá rí pé òbò òun ò wà intact, òbò òun sick, complex máa wọ̀ ọ́, kò ní lè la òbò sílẹ̀ pé because kó kán lè jẹ òbò láti fẹ́ gbogbo òbò sílẹ̀, wọ́n máa rí gbogbo àṣírí òbò ẹ, wọ́n á tún tan náà. So obìnrin tó bá tó gbangba sùn lọ́yẹ́ gan kò ní lè ṣe é, á lóun ò gbà ni, torí pé bóyá òbò ẹ̀ ń ṣàìsàn, bóyá gbẹ̀rẹ̀bí ti jẹ gbogbo òbò, bóyá àléfọ́ ti jẹ gbogbo òbò, bóyá kúrúnà ti jẹ gbogbo òbò, bóyá àwọn pẹ́tẹ́lẹ́, àwọn èélá alápáàdì ó ti jẹ gbogbo òbò tán. So irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, wọn ò ní lè fẹ̀dí lẹ́wọ̀n, máa sọ fún yín pé àwọn ò like, àwọn ò like ni. Kò sẹ́ni tí nǹkan tó da òwú, kò sẹ́ni tí nǹkan tó da òwú, torí pé òbò jíjẹ yéè ìgbà wo wàá gbádùn ẹ̀ débi wípé fúnra ara ẹ ló máa máa pariwo pé fokósì, ó yẹ fokósì. Nígbà tó bá tó stage kan, tó bá jẹ́ dé stage kan, ìwọ ẹ ló máa ní ó yá dómi fokósì, ó yá dómi fokósì, nígbà tó wọ́n bá jẹ òbò ẹ, because tó àdìdì tó bá tó wá lọ gbé ẹsẹ̀ kan sí orí table, kó gbé ẹsẹ̀ kan sórí table, kó gbé ẹsẹ̀ kan, kó wá fa ẹfẹ́ ẹsẹ̀ kan lọ síbi ọ̀nà Àbújá, kẹsẹ̀ tó gbé sórí table wà lọ́nà bíi Márọ̀kọ́ kan, wá kí ọkùnrin wá bẹ́rì orí ẹ̀ sí abẹ́ ẹ̀, wọ́n gan wàá mọ̀ pé Ọlọ́run ò kọlà.
So ẹ̀yin ọkùnrin, ẹni tó bá ti sọ pé òun ò gbà, ó lè ẹ wádìí dáadáa bóyá àìsàn òbò ẹ̀ ń ṣe àìsàn. Ẹ̀yin náà ẹ try láti calm wọn, kẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ sọ fún wọn pé ṣe bẹ́yìn lẹ ni wọ́n, whatever bí òbò wọn bá ṣe rí, but ẹ dẹ̀ encourage wọn ní tó bá ń lo cream tó bá ń bó òbò pé láti stop ẹ̀, because kò sí bó ṣe fẹ́ bóra tó, o ò lè bo ibi pẹ́tẹ́lẹ́ méjèèjì, ó máa jóná, ó máa dúdú yàtọ̀ sára ẹ̀, ló dẹ̀ máa look ugly. Tó bá ṣọ́ra gan, gbogbo kúrọ̀kúrọ̀ máa yọ ń bẹ̀. Gbogbo àwọn tó bá jẹ́ kí pátá máa pẹ́ ní ìdí ìwọ tí ó bá ń wọ pátá tó bá ń pẹ́, gbogbo lines tó wà níbi pẹ́tẹ́lẹ̀ ló máa ní èérí. So irú nǹkan báyìí obìnrin náà máa ń mọ̀. Irú nǹkan báyìí obìnrin máa ń mọ̀, pọ́kùnrin máa ń mọ̀. Tóbìnrin ò bá wà sure of ara ẹ̀, ó lè má lè fẹ́ òbò sílẹ̀ pé kọkùnrin jẹ́. Then gbogbo ẹ̀yin ọkùnrin tó máa lá oko yín, tẹ́ máa lẹ́ẹ̀lì lábò, ṣe mọ̀ pé ẹ̀ ń cheat wọn nìyẹn? Ṣe mọ̀ pé bully nìyín? You cannot do that. Kò sí ibi òjú ibi lọ. Oko yín gan ó máa ń ní herbs lórí ńgbà mí. Oko yín gan máa ń ní kinní lára. Oko yín gan máa ń, ó máa ń, tí obìnrin bá ti lè mú oko ẹ̀, torí pé tó bá mú oko ọkùnrin, ẹ gbé dé àlùjọ náà ni. Tó bá mú oko ọkùnrin, ẹ ti gbé dé ẹnu ọ̀nà ọ̀run padà. Àdìdì tó bá mú oko yìí, tó bá mọ̀ ọ́ mu dáadáa, tó mú tẹpọ̀tẹpọ̀, tó mú perineum ẹ̀, ibi line tó so ẹpọ̀n ẹ̀rọ, tó mú dáadáa mọ́ ibi shaft okó ẹ̀, tó mú bí mo ṣe kọ́ yín, tó bẹ̀rẹ̀ láti frenulum, tó lọ síbi shaft, tó lọ síbi perineum ẹ̀, tó mú ibi ibi ẹ̀pọ̀n ẹ̀, tó fọwọ́ tó rá ródóródóródóródó, bí ẹni pé ó gbé ọkùnrin dé ẹsẹ̀ bàtà 6 padà ni. I'm telling you. So ńgbà tó bá ṣe yẹn fún yín, tẹ́yìn bá lẹ́ẹ̀ lè ṣe fóbìnrin, ṣe mọ̀ wípé oko ẹ ẹ okoloko ń jẹ́, òbòlòbò ń jẹ́, abẹ́ làwọn méjèèjì wà, ẹ lè àwọn méjèèjì ẹ lè fi rìn níwòwò. So nǹkan tó bá lè mú obìnrin kọrí sí abẹ́ ẹ̀ mú okó ẹ̀, fún àwọn obìnrin tó mú okó mu dáadáa, tó mú okó ẹ̀ tó ń lọ, tí gbogbo ẹsẹ̀ ẹ̀ ń lọ, kí ló dé tó lè jẹ òbò obìnrin? Tó bá mọ̀ pé orí ẹ lára, da milk sí, bu honey sí, fi Irish cream tó kó fi dà á sí ojú òbò, kó fi mú, da honey sórí ẹ̀, da chocolate sórí ẹ̀. Nígbà tó bá máa fi lá chocolate yẹn tán gan, tó tẹnu ẹ bá máa fi wà lórí idán gan, o ò ní mọ̀ pé o ti ń jẹ dọ̀, wàá rò pé chocolate ló ṣe ńlá ni. Àbí kó cover ẹ̀ pẹ̀lú sweet kó fi la. Èwo ni pé ẹ lè lábò, ẹ lè lábò, wọn á dẹ̀ máa lá oko yín. Oko yín ní ládẹ̀kẹ̀rẹ̀, wọ́n gbé yín dẹ́nu ọ̀nà àlùjọ náà ni. Fún àwọn tó bá mọ oko lá, pàápàá ibi adé orí oko, tó bá mú ẹnu tó fà bẹ́ẹ̀ ni wípé òun fa ṣùmùṣùmù inú egungun, ọkùnrin yẹn á máa bẹ̀rẹ̀ sí ní lọ ni, exactly bí obìnrin náà ṣe máa lọ tó bá mú òbò ẹ̀ dáadáa. So gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ tí ẹ̀ ń sá fọ́kọ yín, ẹ má jẹ́ kọ́kọ yín lọ kó lọ jẹ òbò ń ta o, torí pé òbò jíjẹ gan á tún máa mú okó ọkùnrin le, á máa fún ọkùnrin okó ọkùnrin ní strength. Kàkà tó bá ń jẹ òbò, tó tún fọwọ́ ọwọ́ kan finger inú ẹ̀, tó ń fọwọ́ kan rìn, tó ń fọwọ́ kan jẹ, á máa fún ọkùnrin ní strength, ní strength. So gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ má wàá sọ fún mi pé obìnrin yóò like òbò jíjẹ. Ẹ kọ́kọ́ lọ wo nǹkan tó àìsàn tó ń ṣe òbò ìyàwó yín ná. Ó dàbẹ̀ ni wípé kẹ́ sọ pé èèyàn obìnrin kan ò like oyin. Òbò jíjẹ oyin ládùn ni, oyin ni ìbẹ́ni tó boyin síyàn lẹ́nu ni. Sensation yẹn ó bad, sensation yẹn bad. Even kọ́ má jẹ òbò, kọ́ fọwọ́ rin òbò lásán, o ò mọ bí gbogbo àwọn kinní ṣe máa ṣe tẹ́ńtẹ́ lórí ìwọ obìnrin. Ká tó máa sọ pé kí wọ́n jẹ òbò ẹ̀, kán rí jẹ dáadáa, kó gbé ẹsẹ̀ kan sókè stool, kó gbé ẹsẹ̀ kan sílẹ̀, kó la ẹsẹ̀ yẹn dáadáa, kọkùnrin bẹ́rí orí ẹ̀ sábẹ́. Mi ì fẹ́ gbọ́ complain yẹn mọ́, ó ti ń pọ̀ jù. Ire o, ẹ jẹ́ ká pàdé later. Dàbọ̀.